MC Olúọmọ eléyìí tó jẹ́ olórí gbogbo àwọn ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti sọ̀rọ̀ lórí fọ́tò eléyìí tó ń jà ràìnràìn níkànnì ayélujára pé wọ́n ní olùdíje fún ààrẹ nígbà kan lẹ́yìn Peter Obi pé ó lọ́ọ́ bá nínú ọ́fíìsì rẹ̀. Ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ẹ jẹ́ ká jọ gbọ́n tí eyín tí MC Olúọmọ gangan sọ. Tẹ́ ẹ bá sì gbàgbé sẹ́mọ̀ pé President Bola Ahmed Tinubu, ó ní MC Olúọmọ ló ṣiṣẹ́ fún, ló sì tún ń ṣiṣẹ́ fún. Bá a ṣe ń sọ̀rọ̀ ìta bá ń sọ̀rọ̀ nípa àwọn olùdíje eléyìí tó gbé àsíá president ní ọdún tó lọ bákan náà tí yóò sì tún gbé ní ọdún tá a fẹ́ bọ́ síbi ọdún 2 èèyàn election tó ń bọ̀. Ó ti dájú pé MC Olúọmọ, bàbá Bọ́lá Ahmed Tinubu ni yóò ṣiṣẹ́ fún. Kí wàá ní MC Olúọmọ gangan sọ lórí fọ́tò tí ó ń jà ràìnràìn? MC Olúọmọ ó bọ́ sí ìkànnì ayélujára rẹ̀, ó dẹ̀ jẹ́ kó yé gbogbo ọmọ Nàìjíríà. Ẹnu mi kọ́lẹ́ ti gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí MC Olúọmọ sọ. Sí lóòótọ́ ni Peter Obi ló lọ sí inú ọ́fíìsì rẹ̀? Ó yá, ẹ̀ka tí MC Olúọmọ sọ.